Wàhálà, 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 ó tún ti ṣẹlẹ̀, ó tún ti ṣẹ̀. Kò rúgbó bọ̀ mọ́ báyìí o, ó sì rúgbó dé. Nígbà tá a bá ń sọ fún wọn, wọ́n á máa gbọ́rọ̀ ẹ̀sìn wọ́. Tí Yorùbá Wuyì bá sọ̀rọ̀, wọ́n á ní lágbájá ló ń bá wí, wọ́n á ní tàmẹ̀dò ló ń bá wí. Ẹ mọ nǹkan, ẹ máa share fídíò yìí. Ẹ àwọn tí àwọn bandits kó nísìn, àwọn ọlọ́mọge ọ̀ṣọ́rọ̀, ọlọ́mọge ọmọléèwé tí àwọn ọba ajínigbé ti gbé nísìn, ẹ fẹ́ gbọ́? Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká kọ́kọ́ kíra wa kú ara fẹ́ra kù. Tìyá dáadáa, ẹni re, ìyá àlùbáríkà tó bímọ ọ̀dùnnú, ìyá olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà. Ah, mo kí ẹ̀yin olólùfẹ́ mi o, mo kí yín, gbogbo àwa tá a nífẹ̀ẹ́ Sunday Ìgbòho Òòṣà, olóyè Májàsọ́lá. Ah, mo gba call, fóònù mi fẹ́ẹ́ lana. Yorùbá Wuyì, kú ara fẹ́ra kù. A ṣe pẹ̀lẹ́ o, àwọn ìyá mi ń sunkún, òkú ń sunkún òkú, akáṣọ lórí ń sunkún ara wọn ni. Ọlọ́run ṣàṣàánú, jẹ́ kọ́dún kó jìnnà síra wọn, kó lọ́ọ́ bá a fi eléyìí ṣe òmìnira fún olóyè Sunday Igboho Òòṣà àti gbogbo àwọn ọmọ Yorùbá pátá. Ìyá sùn láyà Olúwa rẹ, a fẹ́ ọ, ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù. Màmá, súnre, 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 a ó pàdé lẹ́sẹ̀ Jésù níbi tí a kò ní yára wa. Ìyá Ìgbòho Òòṣà, a ó ríra wa, a ó yọ̀ mọ́ra wa, Jésù ni yóò ṣe alága wa. Gbogbo làlà kókó fẹ̀fẹ̀, wàhálà jàgbọ̀nà, gbogbo ó ti dé. Wọ́n fowó sọ́wọ́ epo ní o, kò sí mọ́tò ní o. Ìyá ti dé wá sinmi, ìyá ti sinmi àti ẹ̀dúpẹ́ pẹ́lẹ́ yóò síwájú oníwájú òkẹ́yìn. Ọlọ́run bá wa ṣe kú nísinmi fún ìyá gbogbo ilẹ̀ Yorùbá. Yes, ìyá bàbá wa ni, torí bàbá wa lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mọ̀mọ́, ẹ sunre o. Ó yá o, ẹ já padà sínú ètò. Ó ti ṣe o, ó ti happen. Àwọn ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge táwọn ajínigbé jí gbé tí wọ́n ń bọ̀ láti wedding, ẹ fẹ́ gbọ́? Àwọn bandit ti sọ̀rọ̀ o. Wọ́n láwọn á fi gbogbo wọn lọ́kọ pátá, wọ́n láwọn máa marry wọn off. Wọ́n ṣe fídíò ni, wọ́n ṣe fídíò, 1 minute 9 seconds ní fídíò tí wọ́n ṣe fún federal government. Àwọn ọmọ yìí, wọ́n ti kó wọn láti bí oṣù 6 nísìn. Over 6 months ní àwọn ọmọ yìí ti wà nínú igbó tí wọ́n ti ń kó wọn ká bí ọmọ mùsù. Ṣùgbọ́n ní sọ̀tì pọ́bìnrin ni wọ́n, wọ́n láwọn máa marry wọn off. Wọ́n á ṣe bàbá ìyàwó, wọ́n á ṣe ìyá ìyàwó ní ìlú tó ní ọba, tó ní ìjòyè. Fóònù tó fi ṣe kínní yẹn, wọn ò dẹ̀ rí fóònù yẹn trace, torí ti bá ń sọ̀rọ̀ sí ẹ ní Yorùbá Wuyì, ọ̀rọ̀ ẹ̀sìn ló ń sọ. I am not talking about ẹ̀sìn. I am talking about kí ló máa kàn wá lọ́jọ́ ọ̀la. I am talking about Nigeria is not working. Kí Yorùbá dá dúró, ká má kó ọpọlọ àwọn ẹranko tá à ń bá ṣe yìí, ká má kó ọpọlọ wọn wá sílẹ̀ Yorùbá ni mò ń sọ fún yín. Ṣùgbọ́n ẹ misquote mi. Ah, ẹ jẹ́ kí n ká síta fún yín o. Ọlọ́run ṣàánú fún mi o. Bandits in Zamfara threatening to marry off female captives. Hey, wàhálà dé. Wọn kàn táwọn náà máa fà wọ́n fún náà. Mo mọ̀ pé wọn ò lè fà wọ́n fún bandit ẹgbẹ́ wọn láti fẹ́, torí wọ́n máa ń from one place to another ni, àbí wẹ́ àwọn ọmọ tó wọn kó ní Chibok girls, wọ́n ṣe marry wọn off nìyẹn, àbí àwọn baba aláyè kan wà tí wọ́n fẹ́ marry wọn off sí? Ẹ já kà síwájú. Four female captives, including a student of a Zamfara State College of Arts and Science, a student of a Zamfara State College of Arts and Science. Ó mà ṣe.
Abducted by bandits have raised an alarm over their captors, threatening to marry them off if their parents fail to pay ₦12 million ransom. 12 million. Ibo náà fi sí? Ẹlòmíì ò rówó jẹun o, wọ́n wá gbé ọmọ ẹ̀, wọ́n ní kó lọ mú 12 million wá. Ṣe pé wọ́n ń pa àwọn èèyàn ní díẹ̀díẹ̀ ni? Ìyá mi, ìrònú tó máa pa nìyẹn. Tẹ́ bá rántí àwọn Chibok girls, pé many of them, lára àwọn tí wọ́n dé ni wọn ò dé bá ìyá wọn. Àtèmi àti yín, Ọlọ́run ò ní fi ọmọ wa dà wá láàmú. Ẹni tí ire máa kàn tó máa kàn wá, ìṣẹ̀dá wa má jẹ́ ká burú kan nítọ̀hún o. State wo ní ìyá tó rọ́mọ lọ sí school tó wá gbọ́ wípé láì kú òun o, ẹnìkan fẹ́ fi ọmọ òun lọ́kọ, á dẹ̀ ṣèyá, á ṣe bàbá? State wo ni ìyá yẹn máa wà for the past 6 months táwọn ọmọ ẹ̀ ti wà nínú igbó, tí ò tiẹ̀ rí wọn bá sọ̀rọ̀? Even ìyá olóyè Sunday Àdìsá tí wọ́n rí Àdìsá bá sọ̀rọ̀, ẹ wo tí ìyá yẹn, ẹ wo tó padà end ìyá yẹn. Ah, èmi àti Ọlọ́run tún ní fọmọdà wà láàmú lẹ́ẹ̀kan sí. Ẹ yẹ kí n kà síwájú fún yín. The abductees nabbed along the Benin Magaji Kaura Namada Road 6 months ago. 6 months ago, ṣé ìlú nìyẹn? And láàrin 6 months yẹn, àwọn ará bíi wọ́n ń pe àwọn family àwọn ọmọ yìí. Ah, okay. While returning from a wedding reveal. This is a 2 minutes and 19 seconds video obtained by Channel Television on Saturday. Channel Television. The victims, identified as Umu Kaira, Aisha Yaya, Jemila Yaya and Umu Sani. Ibi tí mo fẹ́ dé gangan ni fún gbogbo èyí tẹ̀rù bí àmọ̀ ń sọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn tí mo dárúkọ yìí sìn, orúkọ Kìrìsìtẹ́nì wo lẹ gbọ́ níbẹ̀? Orúkọ oníṣẹ̀ṣe wo lẹ gbọ́ níbẹ̀? That is to tell you, àwọn people yóò bá wa sọ̀rọ̀ ẹ̀sìn. Tó wáyé pé ọ̀rọ̀ Islam ni, tó yẹ kí wọ́n gbé àwọn people, àwọn tó wọ́n gbé yìí, ṣèbó orúkọ mùsùlùmí lẹ̀ ń gbọ́ yìí? Ṣèbó yẹ kó tó pé ọmọ ìyá wa làwọn eléyìí o, àwọn ò ní gbé wọn. Àní ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ̀. Kó ní kálukú wá kó ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́ ni. Ẹ̀ ń gbọ́ umu kínní kan, umu kínní kan, ẹ̀ ń gbọ́ yáyá. Ṣé mùsùlùmí Kìrìsìtẹ́nì ní yáyá àbó oníṣẹ̀ṣe? These people are not joking with us. They are land grabbers. They will make sure pé àwọn turn everybody to wretched people tí wọn ò ní ẹ tẹ́bi bá pa ò ní lè jagun. And wọ́n á wọlé ní ọkàn, wọ́n á wipe away anybody the same way tán wipe 70% àwọn Haúsá, táwọn minority tó kù ń jẹ́ Haúsá Fúlàní. Are we to wait for them láti wá ṣe báyìí fún wa nílẹ̀ Yorùbá? Alọ́rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí. Ó dẹ̀ wo kábíyèsí tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ọba àṣegùn lẹ́ ń wò yẹn. Ṣèbí ilẹ̀ Yorùbá náà ti jíyàwó ọba àṣegùn gbé. Wọ́n wọlé ni wọ́n jí olórí gbé. Olórí ní kábíyèsí trace lọ, àtọlọ́pàá kan àti obìnrin kan tó ń trace lọ sínú igbó. Wọ́n káàkiri, wọn ò rí wọn gbé padà. Wọ́n ń drive bọ̀ ní kábíyèsí, bóyá rònú wà lára ni, lọkọ̀ sẹ́rí mọ́gi. Àtọ́ba àṣegùn, àtọlọ́pàá tó tẹ̀lé wọn àti obìnrin tó tẹ̀lé wọn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n jọ́ Ọlọ́run nípè. Alẹ́ ni tíre máa kàn tó máa kàn wá sẹ̀, Ọlọ́run ní faburú kan. Tí ọba àṣegùn má láwọn jẹun tẹ́lẹ̀ ẹkùn, àwọn lè ṣenú gbindi sọ́lọ́dẹ. Ṣé ìyàwó wọn lè ṣenú gbindi sọ́lọ́dẹ? Àwọn mẹ́ta ni tí wọ́n kú gbé. Ẹ wo máyì, Mr. Gbénga Owólabí nìyẹn tó dé láti Amẹ́ríkà. Fọ́tò tí wọ́n náà lè ń wò yẹn, ẹni tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ wọn yẹn, ọmọọṣẹ́ wọn ni Rachel.
Wọ́n náà fẹ́ gba 50 million, wọ́n láwọn ò ní 50 million. Mo play ẹ̀ lọ́sọ̀ tó ń gbé àwọn family wọn ṣépè. Amẹ́ríkà náà ti lọ sí Nàìjíríà, wọ́n jí wọn gbé, wọ́n pa Mr. Gbénga, wọ́n pa Rachel, kódà wọ́n tún pa ọlọ́kadà tó gbé 10 million àbí 20 million lọ fún wọn, wọ́n tún pa òun náà. Bàbá dẹ̀ ń sọ̀rọ̀ ẹ lọ́rọ̀ ẹ̀sìn ni. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí. A ní kẹ́lá kó nífà má ṣe fá, a ní kí mùsùlùmí má kírun, a ní kí Kìrìsìtẹ́nì kó má lọ ṣọ́ọ̀ṣì, ẹni tí ò ṣe ọkàn náà ní kó má gbáyé. Àní ẹja pohùn pọ̀. Ohun tó máa ń ṣe tí ò bá da, ká jẹ́ kó yàwó yẹn pé a fẹ́ nǹkan báyìí. Ẹja kà síwájú. We are begging you, parents, in the name of God, we are in trouble here with our abductors. Please look for money to secure our freedom, they pleaded. Àwọn ọmọ yẹn ni wọ́n plead pé àwọn ń bẹ àwọn òbí àwọn wọ́n lọ wá 12 million tó wọ́n máa marry wọn out fún ọkọ tí wọ́n mọ̀ rí. Wọ́n di ìyàwó sàrà, wàhálà dé. Now, fóònù tí àwọn yẹn fi ṣe fídíò yìí nínú ibi tán wà yẹn, fóònù yẹn ò ṣe trace, ṣùgbọ́n ẹni tó pè ní babaláwo ògbówó, lẹ́yìn tán gbólóyè kúrò ńlẹ̀, wọ́n padà trace àbí wọ́n trace ẹ̀ pẹ̀lú fóònù wọ́n náà rí nọ́mbà Ìgbòho lórí fóònù ẹ̀. Yorùbá, àwa nìkan ní Nàìjíríà láà níbi tá a stand sí. Bẹ́ẹ̀ ni ìṣọ́ọ̀kì ó shock èmi náà. 12 million, ẹlòmíì ò ẹlòmíì lè fọwọ́ kan 12,000 nísìn, á ti ló ní 6 months. Wọ́n ní kó lọ wá 12 million wá. Ṣẹ́ni tí ò kọ́lé, tí ò kọ́ àṣẹ, ìyá tó ní sọ̀ tí tàǹkàṣọ jẹ́ kó rọ́jà tà, bàbá tó ṣiṣẹ́ tí ò rówó pension gbà, ẹ̀gbọ́n tó ń ṣiṣẹ́ ìjọba tí ò rówó oṣù gbà, ṣáwọn náà máa rí 12 million láti lọ́ọ́ fi gba ọmọ wọn? Tí wọ́n bá ní 12 million láti bí oṣù 6, ṣé wọ́n máa wo àwọn ọmọ wọn káwọn ọmọ wọn wà lọ́wọ́ ajínigbé fún odidi oṣù 6? ₦12 million. The past government of Governor Bello Matawalle failed to secure our release. This is our sixth month and some days in captivity. We are begging the Governor Dauda Lawal led administration to do something. Àtìgbà tí Matawalle ti wà ń bẹ̀ ni o bí wọ́n ti jí àwọn yìí gbé o. Wọ́n ní he failed to secure them, to secure even their release. Another ẹlòmíì tí wọ́n á gorí ẹ̀. Ẹ dákun, ṣé wọ́n ti ní máa bá àwọn ọmọ yìí sùn? No, kò funny, kò funny. Ṣé àwọn ọmọ yìí máa dé, ṣé wọ́n ní gbóyún wálé ṣá? Tó bá wá gbé oyún wálé, ta ni bàbá ọmọ? Ṣé ìrònú yẹn ò ní ṣe àwọn ọmọ yìí lè ṣe ṣá? Ṣé trauma tó bá rí, ṣé kò ní ṣe wọ́n lè ṣe ṣá? Ṣé agony yẹn ò ní kó bá wọn ṣá? Mentality wọn, ìrònú wọn, ìròrí wọn, báwo ló ṣe máa rí tó bá dé? Ṣé therapy wà? No. Ṣé therapist wà tí wọ́n máa lọ bá? Psychologist ńkọ́ tó máa attend sí wọn lọ́fẹ̀ẹ́? Ṣé ìjọba kí ẹ̀ nípa wọn? Now, mo ń bi yín, ṣé ọ̀rẹ́ ẹ̀sìn lélẹ̀? Ìṣèmi ìṣèwọ, ta ni ìbá ṣe gẹ́gẹ́ bí abiyamọ kọ́lọ̀ má fi àwọn wa bà wá nú jẹ́? Ọmọ mi, trauma yẹn ló máa rò títí títí tó máa fi jáde láyé. An elder brother of one of the victims, Aminu Yaya, told Channel TVs that six of the girls were kidnapped, while two of them were released after the payment of 6 million ransom. 6 million ransom. Àwọn tí wọ́n lówó nìyẹn o. Àwọn tí bàbá wọn lówó, tí ìyá wọn lówó nìyẹn o.
Their parents pay 6 million for two of them. Wọ́n ètè fi àwọn yẹn sílẹ̀, 3 3 million. Ó wá kó àwọn mẹ́rin, wọ́n ní káwọn yẹn náà lọ wá 3 3 million wá after 6 months and some days. Mo fẹ́ gẹ́gẹ́ bí abiyamọ, ẹ fi òun gbó táwọn ọmọ ẹ ti máa wà. I was the one that took the other ransom of 6 million to them before they released the two girls, he added. Now, they are giving us a 1 week ultimatum to pay 12 million naira or else they will marry off our sisters. Àwọn ìyá tí wọ́n rí 12 million láàrin 6 months, wọ́n wá ní kán lọ wá láàrin one week. Kò sí wàhálà. Or else they will marry out their sisters, their daughters. Can you imagine that? Is that a country? Is that a country? Ṣé wọ́n lè jí ọmọ àwọn olóṣèlú gbé? Wọ́n lè já ọmọ wọn gbé. They keep on brainwashing us with religion. Ẹ̀sìn ni o, religion ni o. Ṣé religion lélẹ̀? Ṣé já ẹ̀sìn lélẹ̀? Ó mà ṣe o. God dey, na poor man prayer. Wetin we go do na make we call on God. Na on God we dey, àwọn ọmọ tálíkà. Now, he thus appealed to the state government and citizens to come to their aid. Wọ́n ti sọ àwọn di bára, wọ́n ti gbé gbá bára lé wọn lórí. Now they want the citizens and the government to assist them to contribute 12 million. After giving 12 million to them today, tomorrow again they will still come. Wọ́n á tún káwọn míì, set of àwọn míì, wọ́n á tún béèrè 20 million. Àwọn community àtúndà tó bá kọ́ àwọn yẹn lẹ̀, wọ́n á tún wá káwọn míì, torí ajédèjẹ kò ní jẹ ọ̀kan kó ṣíwọ́. As baba Lai Muhammed said, ó ní wọ́n kàn ṣe àti Gumi, ó ní àwọn boys yẹn kàn ṣe business tiwọn ni o. They are doing their business o. Is this how we sit down? And nǹkan tí Sunday Igboho Òòṣà tí wọ́n ń sọ lélẹ̀, a lè lájúlẹ̀ kó máa jí wa gbé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ nísìn. Imú ẹlẹ́dẹ̀ tí ń dọgbà. Ẹ rántí o wípé ẹ̀sìn náà fi bò wọ́n lójú nílẹ̀ Haúsá, wọ́n fi padà jí wọn, tó fi ń já Haúsá Fúlàní lẹ́nu. Ẹ̀sìn yẹn wọ́n ti fi ń bo àwa náà lójú nílẹ̀ Yorùbá báyìí. Mi ò ní ẹ má ṣe ẹ̀sìn. My appeal to you, my brother, my sister, my father, my mother, my appeal to you nílẹ̀ Yorùbá ni pé ẹ má jẹ́ religion fanatic. Even if you are oníṣẹ̀ṣe, please don't be a religion fanatic. You are Muslim, you are Christian, I believe in humanity first before any religion. Even if you are not practicing any religion, believe in humanity first and believe in protection of yourself, your family and your neighbor. Number three, make sure you love yourself. Kí ni mo sọ? Make sure you love yourself. If you love yourself, you will make sure pé o ṣe dáadáa láyé. O ò ní dúró de pé kó lọ gba reward lọ́rùn kankan. Ṣe dáadáa láyé, protect ayé ara ẹ láyé, n tó bá jẹ́ ẹ̀tọ́ ẹ̀jà fún láyé. Let's go ahead. It thus appeal to the state government and citizens to come to their aid. Now, my question is this. Ṣé government of Zamfara will come to their aid? No, I am asking. Ṣé yìí believe pé government of Zamfara tó ṣe wọlé nígbà tí Matawalle ò ṣe kankan, ṣé Dáúdà tó wọlé ló máa ṣe anything? Wọn ò ní ṣe anything. Pàtí ìṣọmọ wọn, ìgbà tí ìṣe ọmọ wọn, àwọn ọmọ Chibok girls tí wọ́n kó dè ní, ṣé wọ́n ṣì wà lọ́rùn? Mẹ́ni wọn, wọ́n kó wọn ní girls lọ ni, women kó wọn bọ̀, ọlọ́mọ méje, ọlọ́mọ mẹ́ta. Ìtọ́kọ̀ ẹ̀ bá kú tán, tó bá papọ̀ sí ojú ogun bandits, wọ́n tún fi fọ́kọ̀ míì. Wọ́n kọ́ ọmọ wálé. Ta ló lọ ọmọ? Ta ló máa kọ́ ọmọ fún ọmọ bandits?
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni, mo lè fẹ́ rí ní comment section. Tó bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, àbí kò lè ṣẹlẹ̀, àbí kò ti máa ṣẹlẹ̀? Ṣé mi ti fi Rachel àti Mr. Gbénga hàn yín? Kábíyèsí kọ́ mi ti fi hàn yín. Tó bá wá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, báwọn eléyìí ṣe ń pariwo pé kí gọ́ọ̀mẹ̀ntì ilẹ̀ àwọn kó assist àwọn, àwọn náà máa pariwo, àbí? Ẹ̀dọ́nà, ṣé lẹ́kọ̀ọ́ ni Sanwó-Olú ti máa assist àwọn èèyàn láti kówó lẹ̀ fún bandits? Àbí Dàpọ̀ Abíọ́dún tí Ogun State, tí wọ́n wọnú ṣọ́ọ̀ṣì, tí wọ́n bá àwọn ọmọ sùn dèní dàárọ̀ yìí, tí ò ṣe anything sí, tí ò ló máa kówó lẹ̀ fún bandits? Àbí Akérédolú, kọ́nà bá wà fún lálàáfíà, ṣé òun ló máa kówó kalẹ̀? Wọn ò mọ̀ ń béèrè lọ́wọ́ yín ni. Àbí àwọn ọba wa t'Ògùn State ń kọ́ eléyìí, Ògùn State, ṣé òun ló máa kówó kalẹ̀? Ojú everybody máa bó. Ọlọ́run, ojú everybody ó máa bó. Bandit lágbára sí láti máa marry off. Mo a sì máa mú ti tó ṣẹlẹ̀ níjàrá àsìn wá fún yín, bí wọ́n ṣe jẹ oko tí wọ́n tún pa àwọn èèyàn lọ. Ó ṣẹlẹ̀ lánàá. Ọlá ikú ìyá olóyè kò jẹ́ ká lè sọ̀rọ̀ lórí ẹ̀. Ọmọ Yorùbá, ẹ múra o, kò rúgbó bọ̀ mọ́, ó ti rúgbó dé ni. Yorùbá Wuyì lórúkọ tèmi o, Yorùbá Wuyì ni mò ń jẹ́. Ẹni àwí fún, ọba ajó gbọ́. Ẹni àsọ̀rọ̀ fún, ọba ajó gbà. Àwí ìgbọ́ àfọ̀gbà ló máa ń mú wọn tí ọwọ́ ha gbẹnu. Ebi àti yóò ní ṣìṣe o. Sunday Adisa Igboho ṣá, you remain our hero. We love you o. Ah, we love you o. Àwọn ọmọ Yorùbá kan àmọ́ lóore o, bí èmi, bí àwọn olólùfẹ́ Yorùbá Wuyì, àmọ́ lórí o. We appreciate you, we adore you, we love you for what you have done to us. You are a real pathfinder of Yorùbá land. Ààrẹ ajagun lànà ilẹ̀ Yorùbá. Adúpẹ́pẹ́ lẹ́yìn òṣìwájú o, níwájú òkèyìn ìyẹn náà tọpẹ́. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ padà yọ. Ọlọ́run àwọn wòólì, àyè ọpẹ́ padà yọ, àyè ọpẹ́ yọ. Adúpẹ́. Yorùbá Wuyì ni mo ń jẹ́. Ẹ subscribe kẹ́ lè máa rí wa o. I love you so much. Bye bye. Gàrí o.